Wọ́n fi ayé hàn án ni, wọ́n fi àjùlọ hàn án. Ṣé bó sọ pé òun ní ìgbéraga ni? Ṣé bó ní kò sí ọ̀rọ̀ tí ẹnu òun ò lè gbà ní gbogbo ìgbà ni? Ẹ́ẹ́, kó lọ́ọ́ máa gbóńlé ẹ̀. Rárá o, inú kan bí aláyélúwà ni o ló fi fìbínú sọ̀rọ̀. Àwọn kan ló gbó bí ajá títí tó fi kú ni. Àwọn kan ló pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu ní títí tẹ̀mí fi bọ́ lára ẹ̀. Àwọn kan ní ẹ̀jẹ̀ ló pọ̀ lẹ́nu o, kì í ṣe pé ó gbó bí ajá títí tó fi jọ́lọ́hun nípè. Àti ó gbó bí ajá o, àti ó pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu o, ó kú ní ẹni ọdún 24, kòwé ké lọ́sàn-án gan. Bọ̀dé Thomas. Bọ̀dé Thomas kan náà tí wọ́n fi orúkọ ẹ̀ sọrí ojú pópó Sùúrùlérè, òun ni ó wọ káàlẹ̀ sùn ní ọjọ́ 23 oṣù kọkànlá ọdún 1953 ní ọ̀nà tó yanilẹ́nu jùlọ. Bọ̀dé Thomas ni wọ́n bí sílé olówó oníṣòwò kan tí a mọ̀ sí John Thomas ní ọdún 1918. Díẹ̀ nínú àwọn èèyàn tí ìtàn àkọọ́lẹ̀ àwùjọ lẹ́ka ọ̀rọ̀ òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà fìdí ọ̀rọ̀ wọn múlẹ̀ ni wọ́n kú lọ́sàn-án kan òru kan. Ọ̀kan lára àwọn tí mo sọ ṣáájú yìí ní Ọlábọ̀dé Àkànbí Thomas tí gbogbo èèyàn mọ̀ sí Olóyè Bọ̀dé Thomas. Ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì Yorùbá Gidi TV, ẹ kú déédé àsìkò yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń fìfẹ́ hàn sí wa, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń like, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń share, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń comment, gbogbo ẹ̀ là ń rí o. Inú dídùn báyìí lọ ló ń móríyá wa. Ẹ ṣé gbogbo ìgbà wa. Fídíò ọ̀tẹ̀ yìí, ẹ farabalẹ̀ wò ó kẹ́ ẹ wá mọ̀ nípa ìtàn ìgbésí ayé Bọ̀dé Thomas. Báwo lè ṣe lògbà? Ṣó pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu ni àbò gbó bí ajá tó fi kú? Èwo nínú ẹ̀ ní gbogbo ẹ̀ la máa fìdí ẹ̀ yé yín lénìí. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi ò. Bíṣẹ́ kò bá pẹ́ ní àápẹ́ṣẹ́ o. Àsìkò ti tó, ìlọ ti yá, ó níbodè àpòmù. Bọ̀dé Thomas ni ó kú ní ọ̀nà tí ó yanilẹ́nu nítorí pé kò dàgbà rárá. Ọmọ ọdún 24 ni nígbà tó kú. Ohun kan tó tún yanilẹ́nu nípa àyájọ́ ọjọ́ tí ó kú yìí náà ni pé ó tún jẹ́ ọjọ́ tí ọmọ rẹ̀ obìnrin ń ṣàjọyọ̀ ọjọ́ ìbí rẹ̀ ọdún kejì. Ikú rẹ̀ sọ ayọ̀ àti ìdùnnú ẹbí Bọ̀dé Thomas di ẹkún àti ìrora ńlá. Ta ni Bọ̀dé Thomas? Báwo ló ṣe lògbà? Kí ni àwọn nǹkan tó rọ̀ mọ́ ìgbésí ayé rẹ̀? Olóyè Bọ̀dé Thomas ni wọ́n bí ní oṣù kẹwàá ọdún 1918 tí ó jáde láyé ní ọjọ́ 23 oṣù kọkànlá ọdún 1953. Bọ̀dé Thomas jẹ́ agbẹjọ́rò orílẹ̀-èdè Nàìjíríà, olóṣèlú ni, ó tún jẹ́ oyè olóyè ìbílẹ̀ ni. Bọ̀dé Thomas ń sin orílẹ̀-èdè gẹ́gẹ́ bí aṣojú colony àti protectorate Nàìjíríà. Ó jẹ́ èèyàn pàtàkì láwùjọ, ẹni iyì ni, ẹni ẹ̀yẹ ni. Ó tún jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ìjọba Ọ̀yọ́ ilé àti ilẹ̀ Yorùbá lápapọ̀ ní àkókò tí orílẹ̀-èdè Nàìjíríà wà lábẹ́ ìjọba ilẹ̀ Britain ṣáájú kí orílẹ̀-èdè yìí tó gba òmìnira ní ọdún 1960. Bọ̀dé Thomas ní mínísítà àkọ́kọ́ fún ètò ìrìnnà tí orílẹ̀-èdè Nàìjíríà kọ́kọ́ ní. Ṣé bẹ́ẹ̀ rántí pé mo sọ pé olówó oníṣòwò ńlá ni bàbá Bọ̀dé Thomas? Bàbá tó bí Ọlábọ̀dé Àkànbí Thomas, òun ni John Andrew Thomas. Bọ̀dé Thomas jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀yọ́, ṣùgbọ́n ó wá sí ìlú Èkó láti wá ṣe ọrọ̀ ajé. Ó jẹ́ ọmọ ọmọ Aláàfin Abíọ́dún Adégoólú, Aláàfin tó jẹ nílùú Ọ̀yọ́ látijọ́. Bọ̀dé Thomas lọ sí iléèwé girama CMS. Iléèwé yìí ló jẹ́ iléèwé tí àwọn ajíhìnrere Thomas Babington Macaulay àti James Pinson Labulo Davies ṣèdásílẹ̀ rẹ̀. Lẹ́yìn tí Bọ̀dé Thomas parí ẹ̀kọ́ rẹ̀ ní iléèwé yìí, ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ gẹ́gẹ́ bí akọ̀wé kékeré ní Nigeria Railway Corporation, ṣùgbọ́n ní ìparí ọdún yẹn, ó kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Ó lọ sí ìlú London láti lọ kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ òfin. Ní ọdún 1942, wọ́n fààyè gba Bọ̀dé Thomas láti wá kọ́ ìmọ̀ kún ìmọ̀ rẹ̀ lẹ́ka ìmọ̀ òfin. Ó padà sórílẹ̀‐èdè Nàìjíríà, Láti wá fìdí iléeṣẹ́ ìmọ̀ òfin aláṣeyọrí lélẹ̀ nílùú Èkó. Ṣé ń bá mi ká lọ? Ní ọdún 1946, Bọ̀dé Thomas di olùdámọ̀ràn nípa ìmọ̀ òfin fún ẹgbẹ́ Ọmọ Odùduwà. Ó jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n dá ẹgbẹ́ òṣèlú Action Group sílẹ̀. Ṣáájú kó tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Action Group, ó jẹ́ agbẹjọ́rò àgbà ní ìpínlẹ̀ Èkó tí ó ní àṣeyọrí tó pọ̀ lọ jàǹtìrẹrẹ. Bákan náà ni ó tún jẹ́ ọmọ ẹgbẹ́ Nigerian Youth Movement. Bọ̀dé Thomas, F.R.A. Williams àti Rẹ̀mí Fani-Káyọ̀dé, bàbá Fẹ́mi Fani-Káyọ̀dé, gbogbo wọn dìjọ lọ sí iléèwé tó ń kọ́ni nípa ìmọ̀ òfin nílùú London ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ wá gbìmọ̀ pọ̀ láti dá iléeṣẹ́ amòfin àkọ́kọ́ sílẹ̀ ní Nàìjíríà. Wọ́n pe orúkọ ẹ̀ ní Thomas, Williams àti Káyọ̀dé. Iléeṣẹ́ yìí ni ó wà ní agbègbè Jankara nípínlẹ̀ Èkó. Wọ́n dá a sílẹ̀ lọ́dún 1948. Bọ̀dé Thomas ní ọmọ ẹgbẹ́ olóṣèlú àkọ́kọ́ tí ó ní òkìkí jùlọ. Bákan náà ni Bọ̀dé Thomas jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ olókìkí àkọ́kọ́ tí ó wá láti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n mú àmọ̀ràn wá pé kí ẹkùn kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà máa ṣe àkóso gbogbo àwọn ìlú àti ìpínlẹ̀ tí ó wà lábẹ́ ìṣàkóso wọn. Bákan náà ni wọ́n gbọ́dọ̀ mú ìdàgbàsókè àwọn agbègbè wọ̀nyí ní ọ̀kúnkúndùn, kí gbogbo wọn sì wà ní ìṣọ̀kan, tí wọ́n ń pè ní regional government. Bọ̀dé Thomas tún jẹ́ agbẹjọ́rò ọlọ́pọlọ pípé léyìí tí ó tún ní àǹfààní láti ṣàtọ́nà àwọn ìlànà tí àwọn baálé àti àwọn ọba ń lò láti lè bá ẹgbẹ́ òṣèlú Action Group lògbà lákòókò tí à ń sọ yìí. Láìsí àní-àní, àwọn ọgbọ́n inú yìí fún Bọ̀dé Thomas ní ọ̀pọ̀lọpọ̀ ìrírí tí ó wúlò fún un nígbà tí ó gba ipò gẹ́gẹ́ bí Balógun ti Ọ̀yọ́-Ilé lọ́dún 1949. Àwọn oríṣìí ìlànà tí ó ṣàtọ́nà wọ̀nyí nígbà míì ti fi hàn pé ó jẹ́ àwọn ìlànà tí ó lágbára tí ó sì ń ṣe kóríyá fún púpọ̀ nínú àwọn ìlú tó wà nílẹ̀ Yorùbá. Ó pọn dandan kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Olóyè Bọ̀dé Thomas àti Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nígbà mìíràn máa ń ní èròǹgbà tí ó máa ń tako ara wọn lẹ́ka ọ̀rọ̀ òṣèlú olórogún, tí ó sì jẹ́ pé púpọ̀ nínú àwọn àríyànjiyàn yìí ni wọn kò yanjú rárá kí Bọ̀dé tó kú. Púpọ̀ nínú àwọn èròǹgbà Bọ̀dé Thomas lórí ìtukọ̀ ìjọba ní ẹkùn-ò-jẹkùn òun ni kò ní ìbámu pẹ̀lú àwọn èròǹgbà Awólọ́wọ̀, èyí tí ó jẹ́ púpọ̀ nínú rẹ̀ ló dá lórí kí ìjọba àpapọ̀ kan ṣoṣo máa ṣe ìdarí àwọn ẹkùn tó kù, ìyẹn federalism. Ní ọdún 1951, Thomas ṣe aṣojú ẹkùn ìwọ̀-oòrùn gẹ́gẹ́ bí mínísítà fún ètò ìrìnnà lábẹ́ ìṣàkóso òfin Macpherson. Bẹ́ẹ̀ náà ni ó jẹ́ agbẹnusọ fún ìṣàkóso ara ẹni orílẹ̀-èdè Nàìjíríà. Ó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ ní oṣù kẹta ọdún 1953 lásìkò tí aáwọ̀ kan ń lọ lẹ́ka òṣèlú. Lẹ́yìn tí gbogbo awuyewuye ọ̀rọ̀ náà ti lọ sílẹ̀ pátápátá, Bọ̀dé Thomas wá di mínísítà fún ètò iṣẹ́ lẹ́yìn àpérò lẹ́ka ètò òṣèlú tó wáyé ní London. Ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì Yorùbá Gidi TV, lóòótọ́ ní ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n ń ṣàpèjúwe Bọ̀dé Thomas gẹ́gẹ́ bí ọkùnrin rọ̀gbọ̀dọ̀ tí ó ní ìmọ̀ púpọ̀, ṣùgbọ́n wọ́n tún sọ pé onígbéraga ni. Ìgbéraga yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí ìbáṣepọ̀ tó wà láàrin òun pẹ̀lú Sir Ahmadu Bello àti aláyélúwà Ọba Aláàfin Adéyẹmí kejì kò dán mọ́rán rárá àti rárá. Ìgbéraga yìí wọ̀ ọ́ lẹ́wù débi pé ó ń bá Aláàfin sọ̀rọ̀ ní ọ̀nà tí kò bá ti ọmọlúàbí mu. Kí ni ó pa Aláàfin àti Bọ̀dé pọ̀? Ṣebí lọ́jọ́ kan ni ìpàdé ìgbìmọ̀ tó ń ṣàkóso ìlú Ọ̀yọ́ pa wọ́n pọ̀. Bọ̀dé Thomas wọlé sínú ìpàdé, gbogbo àwọn tó wà níbẹ̀ dìde láti bu ọlá fún un nítorí pé òun ni alága ìgbìmọ̀. Aláàfin kò dìde láti bu ọlá fún un. Lóòótọ́ ni Bọ̀dé Thomas jẹ́ alága ìgbìmọ̀ nígbà tí Aláàfin jẹ́ ọmọ ẹgbẹ́, ṣùgbọ́n ó jẹ́ ohun tí kò tọ́ sí Bọ̀dé Thomas tó jẹ́ balógun tìlú Ọ̀yọ́ láti máa retí kí Aláàfin dìde kí òun. Ṣebí Olóyè Thomas jẹ́ ọ̀kan lára àwọn olóyè tí wọ́n wà lábẹ́ ìṣàkóso Aláàfin, tí wọ́n tún ń kó ara wọn pọ̀ mọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n dìjọ́ ń tako ìjọba Aláàfin Adéyẹmí kejì látàrí wípé Aláàfin lòdì sí owó orí tí wọ́n fi ń ṣe ìbúrẹ́kẹ́ ẹ̀ka ètò ẹ̀kọ́ àti ètò ìlera.
Ìpàdé tí à ń sọ yìí ní ìgbà àkọ́kọ́ tí Bọ̀dé Thomas máa ṣe ìpàdé pẹ̀lú àwọn ìgbìmọ̀ lẹ́yìn tí wọ́n yàn án sípò alága. Gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ dìde dúró fún láti kí káàbọ̀ kí wọ́n sì bu ọlá fún un. Ọba Adéyẹmí kejì nìkan ní kò dìde nítorí àṣà kò gbà á láàyè láti máa bu ọlá fún ẹnikẹ́ni ní gbangba, kódà kò lè máa bu ọlá fún ẹ̀yà rẹ̀ ní ìta gbangba. Odindi ikú bàbá yèyé, òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà mà ní. Ta ni Bọ̀dé Thomas gan pàápàá? Kí ló fi ara rẹ̀ pè? Ṣùgbọ́n wọn lórí tó bá máa jẹ̀kọ́ ni tó bá dá déédéé á ṣí i. Bọ̀dé Thomas fi àìbìkítà pariwo lé ọba Adéyẹmí kejì lórí. Ó ní, kí ló dé tí o fi jókòó nígbà tí mo wọlé? O kò dìde kí mi, o ò bà mí lọ́wọ́ bí àwọn tó kù ẹ ṣe ṣe. Ní àkókò tí ọ̀rọ̀ yìí bọ́ lẹ́nu Bọ̀dé Thomas, Bọ̀dé Thomas jẹ́ ẹni ọdún 24 nígbà tí Aláàfin jẹ́ ọmọ 60 ọdún. Inú bí Aláàfin gidigidi nítorí pé ó jọ wípé ó ń pẹ̀gàn rẹ̀ ni. Aláàfin wá dá lóhùn pé, ṣé èmi ló ń gbó mọ́ báwọn? Tó túmọ̀ sí ṣé èmi ló ń pariwo mọ́ lórí báyìí? Bọ̀dé Thomas bẹ̀rẹ̀ sí ní fún Aláàfin Adéyẹmí kejì lésì. Ó fèsì pẹ̀lú ariwo ní gbólóhùn èdè Gẹ̀ẹ́sì tí kò yé Aláàfin. Inú bí Aláàfin, inú bí Aláyélúwà, ó sọ pé máa gbó lọ. Ìjà náà ṣẹlẹ̀ ní ọjọ́ 22 oṣù kọkànlá ọdún 1953. Gẹ́gẹ́ bí ìwádìí wa, Bọ̀dé Thomas délé o. Ó bẹ̀rẹ̀ sí í gbó bí ajá. Ó gbó, ó sì ń gbó bí ajá ní gbogbo òru títí tí ó fi kú ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ 23 oṣù kọkànlá ọdún 1953. Àwọn kan ní kò gbó kú bí ajá o. Nígbà tó délé, àárẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe é, ó bẹ̀rẹ̀ sí í pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu. Wọ́n gbé e lọ sí ilé ìwòsàn kan ní Ìjẹ̀bú Igbó. Ìgbà tó máa di àárọ̀ ọjọ́ kejì, ẹlẹ́mìí ti gbà á, ẹlẹ́ran ti tú u. Lóòótọ́ ni òun àti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wọn ò jọ máa ń gba itọ́ ara wọn jẹ láwọn ọ̀nà kan, ṣùgbọ́n èyí kò túmọ̀ sí pé wọn kì í jọ ń ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú Action Group. Látàrí ìdí èyí, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ pàṣẹ pé kí wọ́n gbé Aláàfin Adéyẹmí kejì kúrò nílùú Ọ̀yọ́. Wọ́n ṣí i nípò lọ sí ìpínlẹ̀ Èkó níbi tí ó gbé títí títí tí ó fi kú. Olóyè Bọ̀dé Thomas gbé Lucretia Ṣọ́bọ́lá Ọdúnsì ní ìyàwó. Lára àwọn ọmọ tí Elédùà fi ta wọ́n lọ́rẹ ní Ẹniọlá àti Dàpọ̀. Ní ìgbà ayé Bọ̀dé Thomas, ó jẹ́ ọ̀kan lára àwọn àgbààgbà ilé ìjọsìn Áfíríkà. Ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ìgbìmọ̀ ṣàkóso àwọn olóòtú ìwé ìròyìn Daily Service bákan náà. Bí Bọ̀dé Thomas ṣe dáa tó, bí ó ṣe lókìkí tó, kò rúbọ ẹnu olúbọ̀bọ̀ tìrìbọ̀ awo ẹnu. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ kò dáa, èyí sì máa ń jẹ́ kí ó gba àwọn ọ̀tá lóríṣiríṣi. Ẹ̀yin olólùfẹ́ wa ní ìkànnì Yorùbá Gidi TV, ní ìgbàkúùgbà tẹ́ ẹ bá ti ń wakọ̀ tàbí tí ọkọ̀ bá gbé yín kọjá ojú pópónà Bọ̀dé Thomas ní Sùúrùlérè, ẹ máa rántí ọkùnrin yẹn, ẹni tí ó gé ìgbésí ayé rẹ̀ kúrú nítorí ìgbéraga àti àìmọ̀rọ̀ sọ. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó tú ọwọ́ gbogbo wa. Yorùbá máa ní ẹni bá juni lọ, ó lè juni nù. Wọ́n ló jù ẹ́ lọ, oní díẹ̀ ni, ṣó o lè lè bá. Ẹ ṣé fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń bá wa ká lọ, ẹ ṣé fún àwọn likes, comments, shares àti gbogbo bẹ́ẹ̀ ṣe ń subscribe. Àwa la máa wá o, ẹ̀yin la máa bá. Dámilọ́lá Ayépọ̀lọ́ Ọlọ́run ṣẹ̀yẹ lórúkọ mi fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi